Orí pa ẹsẹ̀, ó ń tọ́ka sí al-mu'athir, ẹni tó ní ẹsẹ̀ wọn. Bàbá rojú ẹsẹ̀ nìkan nìsín, á sọ pé èèyàn kọjá ń bì. Arójú ẹsẹ̀ adìẹ, adìẹ kọjá ń bì. Arójú ẹsẹ̀ erin, erin ń bẹ láàrin. Ọwọ́ àní sánmà bó ti ṣe tó yìí, àwọn alẹ̀ bó ti ṣe rí yìí, àwọn àpáta ńláńlá tó dá bó ti ṣe rí yìí, ṣé kò tọ́ka sí al-Latif al-Khabir? À, ó tọ́ka sí o, ó tọ́ka sí. Lópin ìgbà téèyàn bá lójú tó sì létí tó lọ́kàn, à, òpònú ni ó sọ pé kò sí Allah, òpònú ni ó sọ pé kò yẹ ká sí, òpònú ni ó sọ pé ẹlòmíì ńlọtọ́ káwọn máa sìn. So gbogbo eléyìí ọ̀nbẹ nù nǹkan tí máa jẹ́ kí àkídà lágbára. Bákan náà, a gbọ́dọ̀ ṣọ́ ọmọ wa níbi ìṣẹbọsọlọ, ká ṣọ́ ọmọ wa níbi ìṣẹbọsọlọ ńbẹ nù tí ó jẹ́ kó lákìdá tó dáa. Ẹ fi yí ọmọ yín pé gbogbo tó máa ń ṣe ìyọ́nú Ọlọ́run nìkan máa wá. Má ṣe nǹkan kan torí pé ó fẹ́ impress àwọn èèyàn. Má ṣe nǹkan kan torí pé ó fẹ́ gboríyìn lọ́dọ̀ anybody. Ìyí máa jẹ́ kọ́ mọ́ ní al-ikhlas. Àmọ́ à bó ṣe ṣe wọn mọ̀ pé àwọn èèyàn máa wọ̀ ni, à ọkàn dẹni àbùkù lójú wọn ni, à ó nígbà yìí ò nígbà, àwọn èèyàn ò ní pè ọ́ léèyàn pàtàkì. Èèyàn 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 náà ni, ọmọ òdi onírìíyà yóò dùn kárí mi. Àti bàbá ẹlòmíì màmá rẹ̀ ló gbìn sí la tó fi dùn kárí mi. So ẹ gbìyànjú láti kọ́ ọmọ pé gbogbo níta máa ń ṣe ìyọnu ta làwọn wá Allahu Rabbul Alamin. Sọláàtì tó ń ṣe yẹn kì í máa ṣe sọláàtì tó lọ́wọ́ gbà. Bó ń ṣe ń sọ̀rọ̀ yẹn, irú ọ̀rọ̀ bá máa bí Allahu Rabbul Alamin yọọ ma nǹkan bínú mà ní irú ọ̀rọ̀ bá lọ́dọ̀ Allah. Ẹ rí i pé tẹ̀ bá ti ń so gbogbo ẹ̀ mọ́ lọ́n, tẹ̀ ń so mọ́ lọ́n, ọmọ máa dáa, ọmọ máa yóò jẹ́ pé nítorí máa fojú sùn always òní pé ṣé mo lè tara nǹkan tí mo ń ṣe yìí rí ìyọ́nú Ọlọ́run àbí ìbínú rẹ̀ máa bá pàdé. So eléyìí pàtàkì púpọ̀. Ẹ sì ti mọ̀ pé àríyá mina shirk, inú ṣẹbọ sọ́lọ̀ ni ríyá wà. Torí rẹ̀ ìyọ́nú àwọn èèyàn, èèyàn ò lè lé kéèyàn bá o, ẹ lè lé kẹ́ bá láéláé. Torí pé téèyàn bá sọ pé àfi kó dìde dúró, ìní tó yọ́nú sí ọ, tó bá dìde dúró lónìí báyìí ìní yọ́nú sí ọ, tó bá tún dìde dúró yóò tún sọ pé ẹ ńgbà tó dìde dúró wọn kọ́. Ìwọ ló ní àfi kí n dìde dúró, o tún nígbà mo tún dìde, ọ̀dà ẹ̀jẹ̀ ń jókòó, bàbá tún jókòó wọn bínú sí ọ. Dúró akọ náà mi kọ́ bọ̀, bó dúró bó dúró. Bọ́mi yẹn ṣe rí nu. Ẹ rí i pé àwọn òbí ọmọ bínú sọmọ kékeré fáwọn lówó, nítorí fún wọn lówó tó di sọnù. Ẹ̀hẹ́n, èló ló ń fún mi ganan rí fọmọwọ ẹ. Ẹ̀yin náà lẹ sọ pé kò fún yín lówó, ó ti wá ń fún yín lówó nìṣẹ́, ó tún di sọnù. Torí ẹ làwọn Lárúbá ṣe pa lówó wọn ni rídọ̀ nasi ghayatun la tunal. Ìyọ́nú àwọn èèyàn nǹkan àfojúsùn ní téèyàn ò lè rí láéláé. Ẹ má wulẹ̀ dara yín láàmú pé ẹ fẹ́ káwọn èèyàn yọ́nú sí, kí la fẹ́ fi ṣe? Kò sí ní tá a fẹ́ fi ṣe. Ìyọ́nú àwọn èèyàn ò ní gbé ọdá àlùjánnà, kò ní sọ ọ́dọ̀ máa ná. Ìyọ́nú Ọlọ́run ló yẹ kó máa wá. Tó máa sì ń dara rẹ láàmú pé ìyọ́nú àwọn èèyàn ló bá ń wá, ó bà gbèsè ayé rẹ jẹ́ pátá porongodo fi talabil muhal, ó fi máa wá ní tí ò ní ṣe ṣe. Àwa gan alára ká fi rora wa wò, kí lèèyàn lè ṣe tó fi lè rí ìyọ́nú tiẹ̀ náà? Ìwọ náà máa wò pé yóò sọ̀rọ̀ à mo lé pọ̀. Ok, sẹlómi náà wà á lé, ẹlòmíì náà lè. Ìyọ́nú Ọlọ́run ló yẹ ká máa wá jàre, ìyọ́nú Ọlọ́run ló yẹ ká máa wá, kọ́lọ̀ wọn bọ̀ kọ́ yọ́nú sí wa. Bákan náà, alákọ̀ọ́kọ́ nu o, nǹkan tí sẹ̀rí àfojúsùn lára kakọ́mọlẹ́kọ̀ọ́ òun náà ni pé afẹ́kọ́mọ ó ní àkídà tó dáa, kó jẹ́ mùsùlùmí tó nígbàgbọ́ tó dáa, yéé ṣe mùsùlùmí báṣubàṣu tí wọ́n máa gbá àwọn àkídà kan tí ò ní láárí, tí ò dáa, tí wọ́n máa gbé ká. Ẹ wọ́n lè máa sọ pé òun ṣe tọ̀ríkọ̀ kan, ẹ àbó òun tiẹ̀ ń ṣe Ahmadiyya kan, àbó òun tiẹ̀ ń ṣe kàdìríyà kan, àbó òun tiẹ̀ ń ṣe yansama jannati kan, àwọn gbogbo rubbish. Islam ò fẹ́ train wa lórí eléyìí. Tọ́mọ àrètí kíjọ Sunday òde, kíjọ Sunday òde alásàlátù, kìí ṣe irú training tí Islam fẹ́ fún wa nù.
Torí tó bá ń pò ń lọ́nà sẹ́wọ̀n kó àsàlátù làwọn náà bá wà báyìí, àbí ẹ̀kọ́ ni? Ẹnìkan ò ní débẹ̀ ṣáájú wa. Àmọ́ ńgbà tí èso abẹ́lọ́ ń pa àwọn ẹni tí ò tí mọ̀nà kọ́ lọ́wọ́ bá fi wọ́n mọ̀nà. So kí ọ jẹ́ mùsùlùmí gidi tó jẹ́ pé ó làkìdá tó dáa. Sẹ́rí tẹ́ bá ti lákìdá tó dáa, ẹ ti bọ́ lọ́wọ́ aburú pípọ̀. Ẹni tí ẹ rí i pé àwọn èèyàn náà máa sọ yín, máa ti rí i pé ó lákìdá tó dáa, wọn ò ní fìlọ̀kulọ̀ lọ pé yọọ máa kílò lónìí tí ọba bá yẹn sọ ẹ̀ máa bóyá ntí mo fẹ́ sọ kò yé mi torí èèyàn mẹ́tẹ̀yàn sọ tí ọba bínú pàdé èèyàn. Àwọn tó bá ti rí kẹ́ jákujáku náà ló ń ṣe gbogbo ẹ̀, yọ làmẹ́lẹ̀ fún ọ ní ó tún mójú ní ó tún fajúro bí kò sọ̀rọ̀ kó wọ́n gbọ́ létí. So torí ẹ̀ tákìdá bá ti da, ó ti bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ amúnisìn. Ẹ rí i pé lásán kọ́ wọ́n máa bú ẹlòmíì ládùúgbò yín nìsín, àwọn ará àdúgbò lè dojúlé ọ, àti imam àtàwọn tó pera àwọn aláàfáà aláàfáà ládùúgbò yẹn kọ́ dojúlé ọ. Ẹ kí ni àwọn alákatakítí ẹ̀sìn àwọn oníkìní kan, ó ti rí i pé ó ti bọ́ mọ́ àwọn lọ ni. Tọ́m bá ń sìn ba lọ bá ń tírénì tó ń fáwọn èèyàn yòókù náà ń kọ́ kálukọ́ padà bọ́ mọ́ àwọn lọ́wọ́ ni. Ẹ táwọn tètè bọ́ǹbù rẹ. So ìdínú tí àkídà bá ti lè dá báyìí, wàláhì ó ti bọ́ lọ́wọ́ nǹkan púpọ̀. Wàá rí i pé àwọn ọmọ rẹ náà bọ́, ìyàwó rẹ gan bọ́. Ẹ rí i pé àwọn obìnrin yòókù náà wọ́n tún dẹ́yẹ sí ìyàwó rẹ ẹ àwọn ìyàwó alùsùnà. Ẹ bẹ́ẹ̀ ni, torí kí wọ́n ti mọ̀ pé àwọn ò lè gbé rọ́bìṣì lọ bá àwọn obìnrin náà kí wọ́n gbà. Ẹ̀yin náà wò iṣẹ́ tà ń ṣe pọ̀ gan nísìn, ìyàwó rẹ náà nísìn tẹnìkan bá kókó kúkó tán kó wá bá ẹ rí i pé náà kíákíá náà mọ̀ bọ̀ wá lé pé wọ́n mọ̀ tó sọ bẹ́ẹ̀, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ nìkan ló sọ, mo ti ní kọ́ mọ́ ma gbọ́ gbọ́kúgbọ́ ma ṣé pé gbọ́kúgbọ́ ni. Ẹ rí i pé náà ẹ wọ́n ti pè é, ẹ ọ ń sọ̀rọ̀ kan tó tako tawhid. Ní sọ pé hasbunallahu wan nabi hasbunallahu ọlọ́nkọrin. Ẹ ọmọ sọ pé hasbunallahu wan nabi ọ̀ hasbunallahu wahdahu. Ẹ ọmọ rondo ìbò ni wọ́n ṣe mẹlẹ́ yìí pé Ọlọ́run nìkan ló tó wa, kì í sọ Ọlọ́run pa pé àtọ́lọ́run àtànábì ló tó wa, ṣírùkùnù. Ọmọ rondo gan tó ti máa yàn. Sọ ẹ wá wò, ẹ̀yin tí wà protected gẹ́gẹ́ bí baálé, ìyàwó yín protected gẹ́gẹ́ bí ìyàwó, ọmọ yín kọ́ protected. Ẹ dákun, kí là ní ṣe súnà sí, kí là ní wákìdá tó dáa sí? Oníkálukú ó di pé ẹ ẹ ẹ kú lọ́dọ̀ eléyìí, ẹ ṣọ́ra fún Ọlọ́run ti yọ ẹ̀yin nu. So ìtumọ̀ tí wọ́n fi máa ṣọ́ra fún yín nu, torí àwọn ọ̀fẹ́ dàbẹ́ ṣe jẹ́ ní ti dáadáa, orí àìdáhùn làwọn fẹ́ kú sí. Tọ́ nínú nǹkan tá a tún fẹ́ achieve látara tarbiya, òun náà ni kó jẹ́ pé ajẹ́ni tí ń sin lọ́n tara tọkàn. Because bíbẹ tá à ń bẹ láyé, àwa bí wàá wo bọ́ọ̀lù tá a sọ pé Barcelona àti Madrid àbí Real Madrid lẹ́ ń pè ní, ọlọ́mọdé kí ló ń fẹ́ fi sí, àbí Man U àti the Blue sèǹtẹ́yìn wàá wò láyé nu. A'udhu billah. Àní bàbá mi àtọmọ mi sì ń jà, wọ́n ń ja ìṣẹ́ gidi lórí pé a nà yín lónìí, ẹ nà ta ni àṣẹ bọ́ọ̀lù ni, a nà yín lónìí tó yẹ pé bàbá ní kíni mẹ́wàá yín ò tó bẹ́ẹ̀, àwọn la máa nà yín. Ó wá di pé bàbá àti ọmọ wọ́n sì ń yòdì kó tó di pé máàcì bẹ̀rẹ̀. Gbàtí máàcì wa bẹ̀rẹ̀, àwọn tí bàbá ń support lọ kọ́kọ́ jẹ́ pé mi sọ fún ẹ, a máa nà yín lónìí ni. Tó àwọn tí ọmọ náà ń support bá jẹ méjì lẹ́ẹ̀kan náà, bàbá bá rọ bí ìgbà tí ẹ̀fọ́ kájọ. Ibi tẹ́lómi parí ayé tiẹ̀ sí bọ́ọ̀lù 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 bọ́ọ̀lù. So Islam ń sọ fún wa nípa education, kálíbà jẹ́ tí wọ́n máa sin lọ tọkàntara, torí wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Kókó ntọ́lọ́ ti torí rẹ̀ dá wa, òun náà ní kó lè pa wá láṣẹ ká sìn. Kò dá wa fúnra nù, kò dá wa fẹ́fẹ́, kò dá wa fún rẹ̀gbẹ̀. Ok, tí ẹ̀kọ́ ọba yè kóró kọ́ yanrantí, èèyàn ní lè sin lọ. Tí ẹ̀kọ́ bá dá, ńlẹ̀ lè sin lọ. Bákan náà, Ìsìláàmù tún fẹ́ kẹ́ níwà. Kí láǹfààní àkídà, kí láǹfààní ìbádà tí ó bá ti síwà tó dáa? Àmọ́ wà ń kìí ṣe bẹ́ẹ̀ ní ṣe lè gbọ́ yìí o. Ìwà yẹn wọ́n sọ pé nínú ẹ̀kọ́ ẹ̀sìn Islam, àkọ́kọ́ wà ó náà ní al-iman. Ìyẹn nípa ara iman, ara àwà gan ni imani wà.
Sẹ̀mọ̀kí nìsín àwọn máa sọ pé ìwà lẹ̀sìn, ìwà tán sì pè lẹ́sìn kò sí ìmánì ń bẹ, kò sí ìmánì ń bẹ. Sẹ̀mọ̀kí ara wà ní àmánà, ẹ̀gbọ́n tí Ànábì sọ ni la ìmánà liman la amanata lahu. Gbogbo ẹjọ́ bá ti lámánà kò ní ìmánì. A jẹ́ pé wọ́n ń bára wọn rìn, wọ́n èyí ara wọn. Tọ́ nínú tarbiya àti Islam, Islam ń fẹ́ kí èèyàn jẹ́ni tó ṣe pé gbogbo gbà kò fẹ̀sìn ṣeré. Whatever you may be doing, in whatsoever position you may find yourself, ò gbọ́dọ̀ fẹ̀sìn ṣeré. Nfẹ́ kí wọ́n mọ̀ mí mùsùlùmí, ẹ má bá mi sọ̀rọ̀ Islam bí, because I'm now one of a state citizen. Ẹgbẹ́ ọ̀rọ̀ ọjà ibi tó jẹ́ street citizen, irọ́ lásán. Wọ́n yan nìkan kọmíṣánná, wọ́n yan mínísítà, iná lọ́wọ́ adi kínní kan wá ní ẹ má bá ń sọ̀rọ̀ ẹ̀sìn má, torí nìsín I'm a state citizen. Wọ́n ò mọ mùsùlùmí kó tó fi ọ́ di gẹrẹwu. Ó jókòó sórí àga bábà ń jọrọ ẹ̀ lójú. Akramakumullah, Islam ń fẹ́ pé gbogbo gbà ẹ má fẹ́ sìn yín ṣeré. A nídìí ká máa fi tàwọn káfíìrì ṣàpèjúwe, torí àwa gan la lẹ́sìn. Ẹ má rọ àwọn káfíìrì yẹn ní any office tó bá wà láyé, any office, yóò gbé Bible síwájú báyìí. Tẹ tó ti pé rọ́nà lọ́wọ́ ni wọ́n ń kà ń bẹ̀ o, irọ́ ni wọ́n ń kà ń bẹ̀ o, àmọ́ yóò gbé síwájú láti fi hàn pé òun ò fẹ́ sí tòun sílẹ̀. Èyí tó sì jẹ́ pàìtọ̀, ẹni tó máa ti fẹ́ pè ń bí sẹ́, "Pastor, pastor, pastor, are you there?" Yóò fẹ́ kí wọ́n mọ̀ mọ́. Ìwọ tó wọn jẹ́ Ibrahim, ọ̀ wá nífẹ̀ẹ́ kí wọ́n pè ọ́ ní Ibrahim. Tẹ́lẹ̀ náà ìmúra rẹ̀ oníjọ́ ti mùsùlùmí. Tí ó bá lọ bí iṣẹ́ kò ní múra lọ́nà tí ta ni ò mú ọ̀gá tó bá wà gbádà lọ bí iṣẹ́ ìjọba náà rí? Èmi ń béèrè, ta ni ò mú ọ Nàìjíríà yìí tó bá wà gbádà lọ bí iṣẹ́ ìjọba, ta ni ò mọ̀? Ẹ dáhùn. Níbo ló wà ní constitution pé má wá síbi iṣẹ́ pẹ̀lú agbádá? Tó bá sì wọ jàlábíà, ta ni ò mọ̀? Kò ní jọ smart. Kí ló dé tó fi jẹ́ pé àwọn ọmọ ṣẹṣẹ pé àìṣe mùsùlùmí àti ẹ̀ bá Ìsìláàmù tán? Nísìnyí wọ́n máa dá bùbá kan, bùbá nǹkan ò yàtọ̀ sí ṣẹ́ẹ̀tì, onóòrì jáńpé ni, torí kí wọ́n mọ̀ bá dá ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé mùsùlùmí ni fa. Wàláhì kò dá bẹ́ẹ̀ o. A sì fẹ́ wà àlìjáná, Islam tá a fẹ́ fi wà àlìjáná náà nífa. Torí iṣẹ́ ìranu, iṣẹ́ rádaràda tó yẹ pé tó bá ti dọ́dún kan, wọ́n ní wọ́n rìtáyà rẹ̀. Tó bá rìtáyà lẹ́rọ̀, wọ́n rìtáyà rẹ̀. Ó tún di pẹnṣẹ́níà tó máa tò sórí ìlà nínú oòrùn. Àbẹ́yìn òrí ni ẹlòmíì inú oòrùn ló tò sí ni ló di pé òun náà yọ ṣubú. Ó ti gbó kọjá kó máa tò, ọwọ́ ayọ ṣubú lọ́ba yọ kú. Iṣẹ́ náà ló ń ṣe, ó sì jẹ́ kó wọ́n mọ̀ ọ́ mùsùlùmí. Wọ́n ṣe ibi tí wọ́n máa ṣe sọ̀láàtì síbi iṣẹ́ yín. Àwọn ẹrú Ọlọ́ọ̀ni ọ̀yà lọ ṣe sọ̀láàtì, wọ̀ ní lọ, torí ọ̀fẹ́ kó wọ́n dọ̀ ọmọ pé mùsùlùmí ni ọ. Ẹ dákun, irú àlìjẹ́nà wo lọ fẹ́ wọ̀? Irú àlìjẹ́nà wo ni wọ́n fẹ́ wọ̀? Ọmọ mùsùlùmí náà ni wọ́n torí pé òun wà lẹ́nu iṣẹ́ ìjọba, òun gan ni wọ́n mọ̀ láṣẹ́wó jù ní ẹnu sẹ́yìn, lọ́kùnrin lóbìn. Kọ́dà àwọn tó máa sọ pé, ah, lágbájá òun ti ọ̀gá nìyẹn ẹnu ká ṣe zina. La hawla wala quwwata illa. Wọn ò fọkọ mùsùlùmí ma o, wọn ò fọkọ mùsùlùmí ma, wọn tún á pè pé òun ọ̀gá nínú zina. Ẹ̀yin sì mọ̀ pé ẹ mọ̀ pé mùsùlùmí ni. Torí Islam kọ́ wa jàmá, gbogbo bíkíbi tá a bá wà nínú ẹ̀kọ́ nù, tẹ́ bá lẹ́kọ̀ọ́, kí wọ́n mọ̀ pé mùsùlùmí ni ọ́. Nínú múra yín, nínú rìn sí yín, nínú sọ̀rọ̀ sí yín, ẹ jẹ́ wọ́n mọ̀ pé mùsùlùmí lẹ́yìn. Ẹ tiẹ̀ má jẹ́ kí wọ́n ṣe miscalculation kí wọ́n fi máa pé gbogbo wa náà káfìrí ni wa, aburú ni. Ẹ jẹ́ wọ́n dá mọ̀ pé mùsùlùmí ni wọ́, mùsùlùmí ni wọ́, mùsùlùmí ni wọ́. Computer science ni mo kọ́, ó ṣe ní kí n mọ̀ wọ agbádá mi, ó ṣe ní mọ̀ wọ jàlábíà mi, ó ṣe ní kí n mọ̀ wọ kàpítánì mi, ó ṣe ní kí n mọ̀ wọ dàńdógò mi, ó ṣe ní má dé fìlà. Tọrọpọlọ rẹ ò ní ṣáàpù, kò ní cháàjì tó bá ti dé fìlà. Gbogbo tí wọ́n fi mọ̀ pé mùsùlùmí ni ọ́, jẹ́ wọ́n mọ̀ pé mùsùlùmí ni ọ́. Kí ló ń farun gbọ̀n sí? Wọ́n lé ọ bí iṣẹ́ sọ́jà lọ gbà ní. Iṣẹ́ sọ́jà gan kò sí lákọọ́lẹ̀, iṣẹ́ ọlọ́pàá gan kò sí lákọọ́lẹ̀. Ń bọ̀ jẹ́ kó gèdè káfíìrì lọ́wọ́ à ń bẹ̀.
Wọ́n sì ní ẹ báwọn ṣe gbà lọ́dọ̀ òyìnbó nù. England ní ìsìn ọlọ́pàá ń dárún gbọ̀n sí. Ebi England náà lọ́wọ́ á mú wa lẹ́rú tó dìlù wa gbà kátó pa tún rí gbà padà náà ní ti fọ́tò náà ní kọ́lọ́njẹ́ àrí gbà tán. Sọ́jà tí wọ́n ń fi irùngbọ̀n lẹ̀, ọlọ́pàá àwọn tó bá wù ń fi irùngbọ̀n lẹ̀ torí nàmbà fẹ́ ni lọ́dọ̀ wọn kì í ṣe túláàsì pé fárùngbọ̀n. Tiwa sì á jẹ ní aláàjọ jújù làájù. Torí de eléyìí, akramakumullah, Islam ń fẹ́ pé anywhere you are, jẹ́ wọ́n mọ̀ pé mùsùlùmí ni ọ́. Tọ́ ẹ̀rí pé ẹni tí ó jẹ́ káfíìrì ní ìsìtọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, ó lè pé nínú Bíbélì wa kíní kan wá ń bẹ̀, kí lẹ́yìn lè kóòtù sáyà lẹ́kọ̀ọ́ ní àbádìí. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí kan sọ pé ọ wà nù Bíbélì ẹ lẹ́nu ẹ. Nítorí pé kò mọ̀ nǹkan kan pa Islam. Látìgbà tó ti lọ skul ní kékeré, Bíbélì tán kọ́ wọn bẹ lórí ẹ̀. Sọ á ní problem. Mùsùlùmí ò di ẹ̀sìn rẹ̀ mú dáadáa. Àwọn obìnrin ńkọ́, àjàjà tó bá ti rí sẹ́jọba ẹ̀ ní mama Islam tí máa ń lọ nílé, ètò bá tún níbẹ̀rù díẹ̀ nù, tí ń tijú díẹ̀, yóò á mú ìbòrí yọ́rọ́yọ́rọ́ kan, yóò wé mọ́rùn. Tó bá ti di ibi tó ti wọ bọ́ọ̀sì báyìí, yóò sọ báàgì ni, ó fi tán kọjá ni. Ẹ̀rí tó fi dórí àwọn obìnrin Haúsá náà, táwọn náà bá ti rí sẹ́jọba kan, yóò kú òní bòrí, yóò dìbò rùn, yóò kú òní bòrí, yóò dìbò rùn. Abẹ́ ẹ̀rọ àwọn fọsilẹ́dí lóríṣiríṣi ni. Ó dájú pé ẹ lọ ìrìn àjò ẹ̀ sí nlé, ẹ̀rí ti ń lọ. Ẹ̀rí pé gbogbo wọn náà kí ni ń jẹ́ bòrí máa hábà, wọ́n mú yín ní àjà tẹ́ ẹ bá borí yín, tẹ́ ẹ wọ jìlbáàbù, wọ́n mú yín ní abẹ́ ẹ̀ ní bá gbà mu. Àbí tí ká ẹ máa lọ gbéyàwó yín sí fọ́tò kọ́ o, ká ẹ máa display wọn o, wípé ìyàwó rẹ̀ nu, ẹ wo bó ṣe múra dáadáa ti Islam. So Islam wa ni kò tún máa gbéyàwó rẹ̀ kalẹ̀ kó wọ́n máa yà fọ́tò. Kọ́lọ̀ ń jẹ́ agbọ́n. So Islam fẹ́ sọ wa níbi ká di ẹni tó fẹ̀sìn sílẹ̀. A gbọ́dọ̀ fẹ̀sìn wa sílẹ̀ torí pé èèyàn ọ̀mọ̀gbà tí kú òdì. Ìdínú tẹ́rù fi ń báyàn. Bóyá wọ̀ ṣẹ́jú 5 tó fi pé no, ó tiẹ̀ fẹ́ sinmi fún Islam yìí, lọ́lọ́wọ́ bá sì ní tọ̀ lọ sinmi síná. So èèyàn gbọ́dọ̀ fẹ̀sìn rẹ̀ ṣeré ńgbà kankan. Ayé yìí tí ó tán ni, gbogbo tó bá ti níbẹ̀rẹ̀ yóò wá sópin jọ kan. Tọ́ nínú àṣìṣe òun náà ní kọjá pé èèyàn ti pọ́ ọmọ rẹ̀ tì. Ẹ̀ dààmú fọmọ rárá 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 láti kékeré. Ọmọ wa ń dàgbàlagbà, ẹ̀ wọ́n á ń ba ajá pé kò sí lọ. Ọmọ tí ó sin lọ yóò ti jẹ́ pé àti kékeré lẹ́yìn náà ti ń kọ̀. Sẹ́mi pé nìsín ọ̀pọ̀lọpọ̀ ọmọ bàbá ọ̀dààmú fún, ìyá ọ̀dààmú fún, ó ti wá ń dàgbàlagbà ní ìsìn wa ní kò sin lọ, bó ló ṣe fẹ́ sí? Tó bá pàtàkì àti kékeré lẹ̀ ti kọ̀. Torí ẹ̀ inú àṣìṣe tá à ń ṣe nu o. Torí ẹ̀ Anabi wa sallallahu alayhi wa sallam ti fi hàn pé muru awladakum bis-salah wa hum abna'u sab'i sinin. Láti ìgbà tó ọmọ bá ti wà lọ́dún 7 ní kẹ́ ẹ ti máa pa wọn láṣẹ kún ṣe sọ́láàtì. Ẹ sì máa kọ́ wọn bẹ́ẹ̀ títí tí wọ́n pọ́dún 10. Tí wọ́n bá ti wá pọ́dún 10 tí wọ́n ṣe sọ́láàtì, Anabi ni ẹ̀ nà wọn, ẹ̀ nà wọn. Sọ ọmọ tẹ wá ti pàtì tẹ ìbáwí, ẹ sọ fún kó sin lọ́n rí, ọwọ́ adìpọ̀ dàgbà débi kan wọn bá jà pé kò sin lọ́n. Ah, sẹ́mi kó ti pẹ́, ó ti pẹ́ púpọ̀. Bákan náà ó yẹ ká kíyèsí wípé àwọn ọmọ wa yìí báyìí, á tún máa kọ́ wọn láwọn ìjọsìn míì náà lọ́nà pàǹtírì ni wọn, gẹ́gẹ́ bí ọ̀sùyàm, á kọ́ wọn kọ́ wọn máa kẹnuró. Tó bá ń jẹ́ pé ń lè tiyín, Alhamdulillah, gbogbo ọjọ́ Alhamis, gbogbo ọjọ́ àtìní lẹ́ẹ̀ máa ń ṣe sùyàm, ẹ fi kọ́ àwọn ọmọ yín náà. Ẹni tó bá lè ṣe sùyàm lónìí, máa fún lẹ́bùn, ẹ fi kọ́ wọn. Ramadan ní bọ̀ yìí, Ṣàbán láwa yìí, ẹ̀hẹ́n, lópin ìgbà tó bá jẹ́ pé Ṣàbán ọba ti pé 15, ẹ tírìn àwọn ọmọ yín káwọn náà ṣe. Ẹni tí ó bá wá gba nǹkan kan tó bá fi pé 15, Anabi sallallahu alaihi wasallam ní kó má gba nǹkan kan mọ́. Àmọ́ tó bá kẹ́yìn ti gbà nù rẹ̀ kó tó pé 15, ẹ lè gbà lẹ́yìn rẹ̀. Ẹ tírìn àwọn ọmọ yín tí Ramadan náà bá dé, ọ̀yá Kò sí pé àgbàdá ìlà kan, kí ni ń da ìlà, kí ni tiẹ̀ ń já ìlà ń gana rí, kò yé Yorùbá gan. Ẹja fi bẹ́ẹ̀ ńlẹ̀ lónìí. So wípé ọgbàdàjì lónìí, á tún á fi dajì kún lọ́la, so ṣeéṣe bẹ́ẹ̀ tá a sọ pọ̀ wípé half plus half equals to one. Ah, kò síbẹ̀, kò sí. Kọ́ gbà látàárọ̀ títí tóorùn ó fi wọ̀, wàhálà àwọn ọmọ lè gbà. Nǹkan tẹ́ kàn sí ni pé tẹ́ bá rí pàgbára rẹ̀ ò ní ká, pé kọ́ máa gbà tẹ̀lé ń tẹ̀lé báwọn. Tó bá ti gba tòní, ẹtúnjẹ́ ó di bí ọ̀tún la ijọ́ 4 kó tó tún gbà mí, títí tí ìdọ́dún kan tó mọ́ yarí pé gbogbo ẹ̀ ló wọ́n gbà. So eléyìí pàtàkì ká fi kọ́ àwọn ọmọ wa láti kéékèèké. Aljumu'a, ká máa mọ́ ọmọ wa lọ sí jumu'a, kẹ́ máa tírénì wọn. Tó bá ti dijọ́ jumu'a, ọmọ ni ó tún rán yín létí pé tọ́ dáàdi òní ni jumu'a, sọláàtì tarawih nínú Ramadan, ẹ̀ mọ̀ ọmọ wa kó nà wá sí láti bẹ̀rẹ̀ dópin. Wal ìdẹ́yìn, tọdún bá dé, ẹ̀ mọ́ ọmọ yín lọ sí Eid. Bákan náà al-adhan, pípèpè fún sọláàtì, ẹ kọ́ ọmọ náà bọ́ wájú kó pé kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n náà pé. So díẹ̀ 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 díẹ̀, àwọn ọmọ kínkìnkín, ẹ rí i pé báwọn ọmọ náà ṣe di pé wọ́n dìde ń dìde tó dànù. Ọmọ rí i pé ìmáàmù wọlé, bàbá aládàáni òun ò tí ì dìde, ọmọ ti bẹ̀rẹ̀ kọ́ ọmọ Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha panuma. Ẹ ìmáàmù ni má bá ń so, má bá ń so. Mo rò pé yé wa. So ẹ rí i pé báwọn pẹ̀lú ògbọ́ Ọlọ́run, torí tẹ bá jẹ́ kí wọ́n pa lẹ́nu mọ́ gbé, kò ní fẹ́ àtìsín lọ́mọ má bá ń so. So ọ abajá ẹsẹ̀ sọ̀láàtì. Tó bá tún dijọ́ mi, ọ̀yà ìwọ náà ni kò tún ṣe kọ́ ọmọ. Àwọn bàbá náà yẹ kẹ́ ẹ sinmi náà, àtijọ́ lẹ́yìn tí ń ṣe kọ́ ọmọ, àti kọ́ ọmọ yìí náà ṣe wò lónìí. So wa hakadha. Bẹ́ẹ̀ ni ẹ tún kọ́ àwọn ọmọ yín hajj. Tó bá ṣeéṣe, ẹ mú ọmọ lọ sí hajj. Ọmọ tí ò ti bàlágà, ẹ mú lọ sí hajj. Wọ́n gbé ọmọ kékeré kan sókè fún anabi sallallahu alayhi wa sallam. Ya Rasulallah, ali hadha hajj? Ìrẹ́ anabi, tẹ́lẹ̀ ìbá ṣe hajj só ní hajj? Ó ní na'am walaki ajr. Ìwọ náà gbàládà. Ọmọ ní hajj, ìwọ náà gbàládà. Torí rẹ̀ ẹ mú ọmọ yín lọ sí umra kó fi máa jẹ́ training. Ó sì dáa pé àwọn ìjọsìn yẹn tó máa ti ń train ọmọ, ẹ máa fún wọn lẹ́bùn, ẹ máa fún wọn, àmọ́ ẹ má jẹ́ kẹ́bùn wọn jojoojúmọ́, torí kọ́ má bàa di pé ńgbà tẹ́ ẹ ti fún mi ní nǹkan kan lánàá, èmi ò ní ṣe má. Ẹ máa fi hàn pé àtẹ̀mí àtiwọ́ ọ̀dọ́ tá la ti ń wẹ̀sán Allahu Rabbul Alamin. So eléyìí pàtàkì púpọ̀, torí pé yóò sọ àwọn ọmọdé ẹni tó ní tẹríba ọkàn, yóò sọ wọn dẹni tí ń ṣe nǹkan tí ń ṣe nítorí tọ́lọ́, yóò sì sọ wọn dẹni tí ń ṣe tí ń fi ń tẹ̀lé sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. At-tarbiyatul Islamiyya, látara rẹ̀ afẹ́fi níwà, afẹ́fi níwà. Mùsùlùmí ló níwà, ẹni tí ì bá ṣe mùsùlùmí ò níwà. Walakin ìgbà tí nǹkan dàrú tó bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ìwà wọn náà bàjẹ́ o. Wọ́n jìnnà sẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam, ìwà wa wa bàjẹ́. Ẹ̀rẹ́ lomi ìwà rẹ̀ ọ̀dá, òǹgá ti súra rẹ̀ kátó pẹ́ lomi. Islam ń fẹ́ látara education ká níwà tó dáa. Ọ̀nà wo la fi níwà? Wọ́n ní ká gbin àwọn àládà tó dáa tó dáa tó dáa, àwọn àṣà tó dáa tó dáa tó dáa, ká gbin sáwọn ọmọ wa lọ́kàn láti kékeré. Bẹ̀rẹ̀ látòrí à ń fọmọ lọ́yàn. Ẹ̀yin màmá màmá, fífọmọ lọ́yàn tẹ́ bá bímọ, ẹ̀ ń tí ń gbin tó dáa sọ́mọ lọ́kàn, ẹ̀ ń tí ń gbin tó dáa sọ́mọ lọ́kàn, nítorí pé ọmọ mú ìwà tó dáa lára yín. Yàtọ̀ sọ́mọ tá a fi mílíkì màálù tọ́ tí máa ń ṣe bíi màálù ńkọ́, kò gbọ́dọ̀ yà wá lẹ́nu. Wọ́n ní ibi tí wọ́n ti ń gbin tó da sọ́mọ lọ́kàn nù nínú àkọ́kọ́ rẹ̀ nu ọ̀yàn màmá rẹ̀, nítorí pé ọmọ tí ìyá rẹ̀ fún lọ́yàn, irú àwọn ọmọ bẹ́ẹ̀ máa ń láàánú, irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n máa ń kéta fáwọn òbí wọn. Kò ní fẹ́ kí nǹkan kan ṣe màmá òun, yọ mọ̀ pé màmá yìí ó súnmọ́ mi ju bí mo ṣe lérò lọ. Tọ́ kò sì yẹ kọjá pẹ́ńpẹ́ kẹ́ ẹ tó dọ́mọ lóhùn nígbà tí ebi bá ń pa, nítorí kọ́mọ ọmọ bá wa dẹni tó ṣe wípé yọ padà wá di ẹni tí ó máa kanra. Tẹ́ ẹ̀ máa ti ń pẹ́ kẹ́ tó fún lóúnjẹ, ìkanra ó di ìwà rẹ̀.
Ìkanra yóò máa bá lọ títí tí èkú. Ẹ ní mọ̀ pé àti kékeré lẹ ti kọ́ ń wà. So ẹ gbọ́dọ̀ train ọmọ lọ́nà tó ṣe yí pé ẹ ní febi pa. Bákan náà, nínú bẹ́ẹ̀ ṣe gbin àládà tó dáa sọ́mọ lára, òun náà ní kẹ́ ẹ máa bọ́ ọmọ ṣeré. Ẹ máa bọ́ ọmọ yín ṣeré. Ẹ jẹ́ pé gbogbo ìgbà tó ọmọ bá ti rí yín, inú rẹ̀ ó dùn, inú rẹ̀ ó dùn. Yóò tó a máa mọ̀ pé tí àwọn kan jẹ́ fámílì èèyàn, tí èèyàn bá ti rí wọn, àwọn tèèyàn, èèyàn jẹ́ tiwọn náà. Tó ẹ̀ ń ti gbin tọ́ da sí lọ́kàn nù. Kì í ṣe pé tẹ́ máa jájú mọ́ ma, tó bá gbẹ́nu lọ, tó bá gbẹ́nu lọ, yọba yẹ. Gbogbo ẹ̀ lọ́mọ ríndìn ti ń rí lẹ́yìn tó yọba yẹ gbẹ́nu lọ, gbogbo ẹ̀ ọmọ wá sórí rẹ̀ pé bàbá burúkú kan wà nulẹ̀. So òun náà wàá di ọmọ tí ó rorò burúkú, tó náà bá ti dàgbà yóò rorò. Ọ̀gbẹ́ni kan bá ti sọ kíni kan yọba yẹ. Sẹ́wọ̀n kí tírénì tẹ́yìn náà fún un. Aha, gbogbo kíni náà jájú máa yà ni pé bẹ́ẹ̀ yẹn ṣe máa ṣe ilé ayé nu, because I was trained like that. So a gbọ́dọ̀ kíyè sára. Bákan náà, ọmọ wa tó bá fẹ́ sùn, ká rọ̀ ká tù títí tí ó fi sùn. Ìmàjọ ọmọ lànà ìmàjọ ọmọ arántí kẹ́ máa dúró tì ọ́, òun náà padà máa dúró tì í. Sẹ́wọ̀n kí tó ọmọ mi bá fẹ́ sùn, yóò máa sunkún gan. Sòtẹ́ ń bá ń fọwọ́ gbáǹdì, tẹ́ ń fọwọ́ gbáǹdì, tẹ́ súnmọ́, tẹ́ yóò sùn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣe yóò afẹ́ràn yín gan, yóò fẹ́ràn yín. Bẹ́ẹ̀ ni ó sì máa kéta fún yín tó bá dàgbà. Tọ́ wọ́n ní tọ́mọ bá wọn sunkún pé bí ń pa ọ́n, tọ́mọ bá ń sunkún pọ̀ gbẹ̀ngbẹ̀ o, wọ́n ní ẹ má tètè fún lóúnjẹ lẹ́ẹ̀kan náà, ẹ má tètè fún lómi lẹ́ẹ̀kan náà. Ẹ lè lọ́ra lọ́ra ìṣẹ́jú kan, ìṣẹ́jú méjì kẹ́ fi kọ́ ní sùúrù. Èsì pé tóyàn bá ti ké tá ìké náà lèyàn ò rí téèyàn fẹ́. Ayé tá a wà yìí ń bùkátà sùúrù. Àbí òye ọ, Mr. Man, ó ń bùkátà sùúrù. So ìtumọ̀ tẹ́rọ̀ra lọ́ra ìṣẹ́jú kan, torí pé wọ́n ní tí ọmọ bá ti lè gẹ̀ẹ́tì pé immediately tó ń bá ti ké báyìí ẹ̀ ń bọ̀ nù, kò ní ní nǹkan méjì tí ó fi máa béèrè tí máa ń fẹ́ láyé ju ẹkún lọ. Torí ẹ̀ ló ti jẹ́ pé àgbàlagbà míì náà dàgbà, ó fẹ́ béèrè nǹkan kan, yóò máa sunkún ni. Eléyìí máa pọ̀ lọ́dọ̀ àwọn obìnrin jù. So wọ́n ti tírénì rẹ̀ pé tó bá ti sunkún tàbí sunkún, wọ́n ti ń sábọ̀. Ẹ̀hìn, wọ́n wá délé ọkọ, ọkọ lé díẹ̀, lọ́wọ́ bá sunkún tó mi ẹkún ojú rẹ̀ bá fi fẹ́ tán, wọ́n gbọ̀n. Ẹ̀hẹ́n, so torí ẹkún ẹkún ẹkún, ẹ má máa dá ẹni tó bá pẹ́ kún ní ó fi máa béèrè tí ń bá ń fẹ́ lóhùn immediately. Ẹ fi tírénì rẹ̀ pé à á ṣe sùúrù ni o, ilé ayé yìí gba sùúrù. Bákan náà, tí èèyàn bá ń béèrè nǹkan kan, ọmọ ń béèrè nǹkan kan, nǹkan yẹn sì wà nítòsí, ẹ sọ fún pé kó lọ mú, ẹ má lọ bá mú wa. Nínú pé ń kọ́ ní àṣà tó dáa nìyẹn o. Ó ń béèrè nǹkan kan, ẹ fún mi ní ọṣẹ ìfọnu, ẹ̀yin sì mọ̀ pé ń bẹ ní orí tébù tẹ́ fi sí, òun náà sì lè dá lọ sí ibi tí tébù yẹn wà, lọ́ọ́ mú lórí tébù. Ẹ má lọ bá mú wa o. Ẹ kọ́ to be responsible. Ẹ kọ́ bó náà ṣe máa dá bùkátà ara rẹ̀ gbọ́. Bàbá rẹ̀, màmá rẹ̀ ò ní máa bọ́ ọ lọ gbogbo bí tó ń lọ láyé o. Ẹ̀hẹ́n, ti ń tírèèni rẹ̀ lẹ́nu, lọ́ọ́ mú bẹ́ẹ̀ o. Ẹ̀hẹ́n, tí ọba yá, tẹ́ bá fẹ́ jẹun, oúnjẹ tá a jẹ kù lálẹ́ àná ó ń bẹnu cupboard, ẹ gbé kẹ́ gbé kaná, tó bá sì gbóná kẹ́ paná, kálukú buti ẹ̀kọ́ jẹ. Kò nídìí pé màmá rẹ̀ náà ni wọ́n máa bá ṣe gbogbo ẹ̀. Màmá rẹ̀ ò ní máa bọ́ ọ lọ bíkíbi lójoojúmọ́. Ìwọ náà wálé ayé kó lè bá a máa dágbé tiẹ̀ ní. So ẹ̀yin lẹ́yìn tí ń tírèèni ọmọ báwọn. So bákan náà, nínú pẹ̀ǹkọ́mọlẹ́kọ̀ọ́ náà, kìí ṣe pé gbogbo ń tẹ́ fẹ́ kọ́ lẹ́ẹ̀mọ kà sí létí gbogbo wa, wọn náà kà kí n gbọ́. Ẹ̀hẹ́n, ń kọ́ to depend on himself ènìyàn, ọ̀nà kà ẹ̀ mọ̀ correct yẹ. So ń bẹ́ẹ̀ nu tarbiya. Bákan náà, tẹ́ ń bá ń lọ lójú ọ̀nà, lẹ́ bá rí aláìní kan, ẹ fi yí ọmọ yín ìdí tó fi rí bó ṣe rí yìí, àìní ni, ó sì wà nípò ẹni tó yẹ ká ràn lọ́wọ́.
Wọ́n ní ṣíṣe bẹ́ẹ̀ yẹn máa ń gbin àánú sọ́mọ lọ́kàn tí ó fi máa wò pé gbogbo ẹni tí ò ní láyé, kìí ṣe pé ń ṣe bára o, gbogbo ẹni tí ò ní ipò káràn lọ́wọ́lọ́wọ́. Ọmọ wa ní jóǹgbéraga, òun náà máa mọ̀ pọ́lọ́n ló dá gbogbo wa. Ẹni tó bá sì wà ń pò káràn lọ́wọ́, kí là á ṣe fún un? Àáràn lọ́wọ́ ni. Tọ́ nínú bá ti ṣe níwà táwọn ọmọ owó ṣe níwà, wọn náà ní ká kọ́ wọn láwọn wà àtàwọn òfin ẹ̀sìn Islam tó mú wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú oúnjẹ. Ẹ rí i pé nínú ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú oúnjẹ náà ni pé tẹ́ ẹ bá jẹun kọ́, kẹ́ ẹ sọ pé bísímílà. Nítòsí wà wájú yín ni kẹ́ ẹ máa ṣe kí ni, kẹ́ ẹ máa jẹ, kìí ṣe tó jìnnà síwájú yín. Ẹ sì gbọ́dọ̀ máa bùkélé méjì pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ sì gbọ́dọ̀ máa fọwọ́ yín jópa lóńgò nù abọ́ kẹ́ máa wá lé ẹran ká, kẹ́ máa ẹ̀yin méjì lẹ́ ń jẹun wá ṣe ẹ ọmọ wa dráìvù pé kẹ́ran wá sọ́dọ̀ tèmi kọ́ mọ́. So ọwọ́ wọn bá tó wá wájú Ọlọ́run kádàrá pé egun lọ́wọ́ àwájú ti Alhamdulillah. Ẹ̀hẹ́n, kò nídìí kọ́ ọmọ wa ṣẹ̀ṣẹ̀ jọ́ǹpù ọwọ́ ká. So nínú ẹ̀kọ́ nù, so ẹ̀kọ́ máa yín náà bẹ́ẹ̀. Bákan náà ẹ̀wù wíwọ̀, ẹ̀kọ́ tó rọ̀ ma ẹ fi kọ́ máa yín. Tá a bá wẹ̀wù, apá ọ̀tún lákọ̀ọ́kọ́ kì bọ́nú ẹ̀wù kótó di pa kí apá òsì bọ́. Tá a bá sì bọ́ lẹ́ńkọ́, apá wo lákọ̀ọ́kọ́ yọ? Apá òsì àbí apá wo lẹ́ máa kọ́kọ́ yọ kótó di pa yọ apá ọ̀tún, kó lè jẹ́ pápá ọ̀tún ló pẹ́ jù nínú ẹ̀wù. Bẹ́ẹ̀ náà bàtà, ẹ kọ́ máa yín báwọn. Bákan náà ẹ tún kọ́ máa yín pé ẹ̀wù kò gbọ́dọ̀ máa wọlé o, kò gbọ́dọ̀ tayọ kókósẹ̀. Láti kínkìnkín náà lẹ́ti kọ́, torí tí wọ́n bá jẹ́ pé ẹ̀wù ọmọ yín bá máa gbálẹ̀ láti kékeré, kò ní ṣe gé bọ́ bá dàgbà. So gbogbo eléyìí ẹ fi kọ́ ma. Bákan náà ẹ̀kọ́ tó tún ní í ṣe pẹ̀lú oorun, bó la ti sùn, àdúrà wo la máa ń ṣe tá a bá jí, àdúrà wo la ṣe tá a bá fẹ́ wọlé èèyàn kan, bó la ṣe gbà yọ̀ǹda, gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ máa yín. So tá a bá fẹ́ wọ mọ́ṣáláṣí, kí la máa ṣe, ẹsẹ̀ wo ni ó kọ́kọ́ wọlé, ẹsẹ̀ wo ni ó jáde kàn. Bákan náà àdúrà wo la ṣe. Bákan náà tá a bá fẹ́ wọlé ìgbẹ́, ẹsẹ̀ wo la kọ́kọ́ tì síwájú, ẹsẹ̀ wo ni yó wọlé kàn, wa hakadha. Gbogbo eléyìí ẹ fi kọ́ máa yín. Ẹsẹ̀ wo ló dáa kẹ́ kọ́kọ́ gbé wọlé tẹ́ bá fẹ́ wọlé yín, gbogbo orí eléyìí ẹ fi kọ́ máa yín. So tí àgbàlagbà máa ń bá wa sọ̀rọ̀, bó la ṣe ṣe pẹ̀lú rẹ̀, sáàrùn jùmọ̀ ni, sáwọn alákọ̀ọ́kọ́ máa sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ ni. So gbogbo orí eléyìí ẹ kọ́ máa yín. So nbẹ nù àwọn ẹ̀kọ́, kìí ṣe pé ọmọ tó bá, kìí ṣe ọmọ tí gbà bá bí ìgbà náà ní ọkọ, ìgbà sígbà ló bí ọmọ tí tẹ́bọ́ ọmọ tí yín ni, àbọ̀ ọmọ àgbà wọn pọ̀ ọmọ yín ni, ẹ kọ́ ọmọ yín lẹ́kọ̀ọ́. Tọ́ àwọn àwà tí ó da tí ó da tí ó da, ẹ lé ọmọ yín kó ń bẹ́ o, ẹ lé ọmọ yín kó ń bẹ́. Àwọn àwọ̀ ẹ̀ṣẹ̀, àwọn àwà burúkú, ẹ lé ọmọ yín kó ń bẹ́. Kọ́ ọmọ ń gbé kíni earpiece, ó ń gbé sétí. So ẹ pé kó mu wa, ẹ̀yin náà fẹ́ gbọ́ ní ti ń gbọ́, kájọ gbọ́. Lẹ́bàá bá a pé kíni kan hip hop kan lọ́ máa ń gbọ́, hip hop báwo? A'udhu billah. Kìí ṣe kó alukurani lọ́ ń gbọ́, kìí ṣe dánilẹ́kọ̀ọ́ lọ́ ń gbọ́, kí ló wọ́n fẹ́ fi orin ṣe? Aha, ẹ lé ọmọ yín kúrò ń bẹ́ẹ̀. Bákan náà ọmọ tó ní Islamic waka, Islamic song làwọn ń gbọ́. Èwo ni Islamic? Orin wo lànà bí mú wa náà rí? Naam. Ẹnìkan wọn ní láti jọ́ tẹ̀ǹtì kéwú, ẹ̀ tí kéwú débi tí wọ́n ti lórin ọ̀dà, ó lóun ò tí ì kéde bẹ̀, wọ́n lò kéde bẹ̀, orin ọ̀dà, orin ọ̀dà kò sí ní ta fẹ́ fi ṣe. Àwọn fi gbajúmọ̀, àwọn fi lówó wọn àníkìní, kí ni a fẹ́ fi ṣe? Ṣé gbajúmọ̀ fi lówó ńlá àlìjáná? Tó eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ẹ gbìyànjú láti rí i pé n tó lè mú kí èso késo, èso burúkú kó so sínú ọkàn ọmọ yín, ẹ lé ọmọ jìnnà sí. À ń wo fíìmù, à ń wo fíìmù, à ń wo wòkúwò, ẹ lé ọmọ yín kúrò, ẹ lè jìnnà sí. Gbogbo tí ó sọ ọmọ yín dá láì ní tìjú, ẹ lè jìnnà sí. Téèyàn bá ti ń wò wòkúwò, téèyàn ń gbọ́gbọ́ kúgbọ̀, èèyàn ní tìjú ma o, èèyàn ní tìjú ma, kọ́ lọ́wọ́ bọ́ sànù wa. Tọ́ wọ́n ní kí ló dé tánàbí sallallahu alaihi wasallam tó fi sọ pé ọkùnrin kan kò gbọ́dọ̀ wà pẹ̀lú obìnrin kan tí èsè ìyàwó rẹ̀, àfi kí Ṣètánì ó sì kẹta wọn. Wọ́n ní nínú sábàbí ni pé ìgbà tí ọkùnrin kan tó bá ti wà pẹ̀lú obìnrin kan tí èsè ìyàwó rẹ̀, kìí ṣe ìyá rẹ̀, kìí sọ ọmọ rẹ̀, so wọ́n ní hormone kan wà lára Tó ní í ṣe pẹ̀lú pé kọkùnrin ó fẹ́ súnmọ́ obìnrin, òmónì ọmọ wa ṣiṣẹ́ gan, yóò máa ṣiṣẹ́ gan, yóò máa ṣiṣẹ́ gan, yóò fi tayọ ẹnu àlà tí ọmọ òkè kó wọn rọ́ọ̀lù, kó wọn rọ́ọ̀lù, kó wọn rọ́ọ̀lù, kó wọn rámú. So òmónì yẹn wá lè débi wípé ó lè mú kọkàn jásẹ́ lójijì. So bẹ́ẹ̀ náà lẹ́ni tí máa ń wòwò kú wò, ọkàn rẹ̀ ò ní ṣiṣẹ́ déédéé, blood pressure wà fún gbogbo ẹni tí máa wòwò kú wò láyé. Bẹ́ẹ̀ ni ẹ rí i pé ọkàn ó ti máa ṣiṣẹ́ kọjá àlà, nítorí pé ntí ń wò yẹn, ntí ń pè lọ sídìí kó ṣèṣekúṣe. Ìṣekúṣe yẹn tí ó bá rí ṣe yóò padà di nǹkan tí ó mú kí gbogbo oríkèé ara rẹ̀ kó rẹ́ bí ẹni tí wọ́n ń nà ní kùmà. So Islam ò sì fẹ́ ká ṣera wa léṣe. Ẹ kíyè sáwọn ọmọ yín, wọ́n gbọ́dọ̀ wòwò kú wò, wọ́n gbọ́dọ̀ gbọ́gbọ́ kú gbọ́, wọ́n gbọ́dọ̀ rìnrìn kúrìn. Tọ́ bákan náà, ẹ gbọ́dọ̀ máa bá ìyàwó yín lò níbi tó máa yín kan wà o. Àwọn ọmọ kéékèèké má làwọn eléyà, ọmọ kéékèèké ó ń rí nǹkan tẹ́ ẹ lérò, bó ṣe kéékèèké o náà ni ó rí nǹkan ńláńlá, àmọ́ òun ó rí kéékèèké nǹkan ńlá tó bá rí yóò rí kéékèèké bí ọpọlọ àtọ́jú rẹ̀ ti ma. Gbà tí ó bá practice ẹ̀, yóò practice rẹ̀ kéékèèké náà ni tí ó fi di ní ńláńlá. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ó fọmọ sínú yàrá tí wọ́n máa bá ara wọn lò, wọn ò ní mọ̀ pé ọmọ ń wà wọn. Làwọn náà bá lọ́mọ kékeré ọba kó n fẹ́ practicalize ní tó ń rí bàbá òun ti ń ṣe pẹ̀lú màmá òun. Ṣòbó lẹ́sìn fẹ́ gbà mọ́, kò ní ṣe gbà mọ́ torí pé ó ti bọ́ orí nù. Ẹ̀yin lẹ train ọmọ, ọmọ sì ti pass. Ẹ̀hẹ́n. So nítorí délé yìí ẹ̀rí kó àwọn sàhábà Ibn Umar wọn ní tí wọ́n bá báyàwó rẹ̀ lò, ó bí ọmọ kékeré ńgbà yẹn, ọmọ kékeré pátápátá yóò gbé kónú yàrá, yóò lọ gbé síbòmí. Ẹ lè fojú di ọmọdé kékeré torí pé òun náà ebó lójú ó sì lọ́kàn, kí lẹ́yìn ní tó náà ni òun náà tún ní làákàyè níwọ̀n bá tiẹ̀. Sọ̀ngbà tí ó bá máa practicalize ẹ fẹ́ sánlù. Sọ̀ nítorí délé ẹ gbé jáde. Àyàfi tó máa pé yàrá yín bá há, tẹ wá ṣe kọ́tìn kan tẹ fi la bí tẹ wà síbi tó máa wà lọ́nà tó mọ̀ sí ni wá sí kọ́tìn tọrọ màmí tó burú bàjẹ́ pé òun fẹ́ máa rí yín. Eléyìí jẹba. Àwọn ọmọ yín nínú tó lè jẹ́ wa wọn da òun náà ní kíkẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ gbogbo halal ní halal, ẹ sì jẹ́ kí wọ́n kọ́ wà useful sí wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ haram ní haram, ẹ gbé jìnnà sí wọn. Nínú tí máa tún àwọn ọmọ ṣe nù. Bákan náà, kẹ́ ẹ kọ́ àwọn ọmọ yín bí wọ́n ti ṣe jẹ́ni tí ń hùwà tó dáa, pàápàá jùlọ láàrin wọn sọ́lọ̀, lẹ́yìn náà láàrin wọn sáwọn èèyàn ẹgbẹ́ wọn, láàrin wọn sáwọn ẹranko. Gbogbo eléyìí ń bẹ nínú tó jẹ́ ojúṣe wa tá a gbọ́dọ̀ mójútó. Lónìí a ti rí ipa tí mọ́sálásí ń kó, ipa tí ilé ẹ̀kọ́ ń kó níbi àti bá wa tọ́jú ọmọ rí ọmọ bá ń ti sẹ́ ń fẹ́ kó jẹ́ lábẹ́ àbúradà ẹ̀sìn Islam. A sì tún rí díẹ̀ àti dárúkọ méjì báyìí nínú àfojúsùn ẹ̀sìn Islam níbi kakọ́ máa wà lẹ́kọ̀ọ́. Àfojúsùn alákọ̀ọ́kọ́ òun náà ní báwo làwọn ọmọ ó ṣe ní ìmánì tó dáa, tọmọ ò ní ya kèfèrí má wa lọ́wọ́, tọmọ ò ní ya aládàádáálẹ̀ òní bídà. Ẹlẹ́ẹ̀kejì, báwo làwọn ọmọ ó ṣe jẹ́ pé wọ́n ń fọkàn àtàrà sin lọ́n dáadáa, wọ́n sì jẹ́ni tó níwà tó dáa. So eléyìí iná nìkan tí a mẹ́nubà lónìí. Abẹ́lẹ́ wọn bẹ́ẹ̀ lé da wa pẹ̀lú àwọn orúkọ rẹ̀ tó rẹwà jù, tó dára jù, àti àwọn àròyìn rẹ̀ tó ga jù, kó dákun jọ̀wọ́ kó bá wa tún àwọn ọmọ wa ṣe, kó ṣe àwọn ọmọ wa láwọn ọmọ dáadáa, kó ṣe wọn láwọn ọmọ alálùbáríkà, kó ṣe wọn láwọn ọmọ tí ó jẹ́ ìtutù ojú fún wa, àwọn ọmọ àdùnnú fún wa láyé àti lẹ́yìn ikú wa. Kọ́lọ́wọ́n bá kó ṣàwa náà lóbi rere fáwọn ọmọ wa, kó má ṣe wá ládàáwò fáwọn ọmọ wa. Kọ́lọ́wọ́n bá jẹ́ kó dáa fún àtọ́mọ àtòbí láyé àti lọ́la kìyàmù. Ọlọ́wọ́n bá kó tún àlámàrí kálukú wa ṣe fún Ilé oníkálukú, Ọlọ́run Ọba kó bá tún ṣe. Ibi tí kálukú ti ń rí ṣe, Ọlọ́run Ọba kó má dínà mà. Ọlọ́run Ọba kó fa àlùbáríkà sí gbèsè ayé wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Ìbéèrè alákọ̀ọ́kọ́, wọ́n ní tí ọkùnrin bá kọ obìnrin sílẹ̀ nígbà tó ṣe pé wọn ò kọ àkọsílẹ̀ ìgbéyàwó yẹn ní kóòtù tàwọn èèyàn, eléyìí tó ṣe pé tí wọ́n bá kọ àkọọ́lẹ̀ ẹrú rẹ̀, yìí máa fóbìnrin láwọn àǹfààní kan, eléyìí tó ṣe pé ó ṣeéṣe káwọn àǹfààní yọ sọnù tí wọ́n bá kọ àkọọ́lẹ̀ ẹrú rẹ̀. Nínú àwọn àǹfààní yẹn, òun náà ní dídá dúkìá sí méjì. Ṣé káwọn má lọ kọ àkọọ́lẹ̀ ìgbéyàwó láwọn kóòtù káwọn fi wá pàdánù ẹ̀tọ́ àwọn ní, àbí kí ni Islam sọ? Lábẹ́ òfin ẹ̀sìn Islam, tó bá jẹ́ pé ọkọ àtìyàwó wọ́n bá fẹ́ra wọn níbàámu pẹ̀lú òfin ṣẹ̀ríà, ṣẹ̀ríà ò sọ pé ó dìgbà tẹ́ bá tó kọ àkọọ́lẹ̀ kan kí yìgì ó tó jẹ́ kó so. Torí tí wọ́n ń pè ní yìgì síso, ó ní í ṣe pẹ̀lú al-ijab wal-qabul. Kí bàbá ọmọ sọ pé òun fi ọmọ fún ọ níyàwó, kí wọ́n sọ pé ọ tẹ́wọ́ gbà níyàwó. Eléyìí táwọn ẹlẹ́rìí bá jẹ́rìí sí, ó ti dìyàwó rẹ̀. Kíkọ àkọọ́lẹ̀ yìí, tawthiq ńlẹ́lẹ́yìn pé a fẹ́ fi sí abẹ́ kíkọ́ọ́lẹ̀ torí déwájú dẹjọ́ ìdẹ́yìn dasọ̀. Eléyìí tí ò fún ọ ní àlékún ẹ̀tọ́ kankan nínú Islam. Peter bá ti kọ àkọọ́lẹ̀ pé fẹ́ra yín, kò fún ọ lálékún ẹ̀tọ́ kankan. Ọ̀wọ́ pé ìwé yìí o, ó jẹ́ ẹ̀rí lórí pé lágbájá fẹ́ lágbájá. Ṣùgbọ́n ìwé tí àwọn oníbèrè máa ń ṣèbéèrè nípa rẹ̀ pé sí káwọn lọ kọ rẹ́gísítírì, òun kìí ṣe pé àkànkọ́lẹ̀ lásán, ó ṣàkójọpọ̀ nǹkan púpọ̀ nínú rẹ̀. Ibòmí ń bẹ tí bá fẹ́ lọ rẹ́gísítà, kọ́lọ̀ lè jẹ́ local government tí wọ́n á jẹun ló ń tẹ̀jọba, wọ́n á sọ pé kìí ṣe pé àwọn kan rẹ́gísítà rẹ̀ lásán, ẹ rí conduct marriage yẹn ni. Ètò túmọ̀ sí pé tẹ́ ti ṣe tẹ́lẹ̀ ńkọ́, kí wọ́n á ní túmọ̀ rẹ̀. Wọ́n lè tún ní kó ra kírètì kókù mẹ́ta wá, kẹ́tù mú tẹ́ fáwọn wá kó tó di pé wọ́n bá yín rẹ́gísítà rẹ̀. Ètò túmọ̀ sí pé ìbálòpọ̀ tó ti ṣẹlẹ̀ láàrin yín tẹ́lẹ̀, ṣé zina lẹ̀ wá ń ṣe ni. Lẹ́yìn rẹ̀, àwọn nǹkan kan tún bẹ tí ó dé lẹ́yìn ìwé tẹ́ kọ pé a kì í ṣe mà tí ọkùnrin bá lọ kọ obìnrin yẹn sílẹ̀, wọ́n á pín dúkìá ọkùnrin yẹn sí méjì. Ìyàwó kó dajì, ọkọ náà kó dajì. Bí ìbáwí pé tó bá dijọ́ mi, ó tún kọ ìyàwó mi lẹ̀. Nígbà míì ìwé yẹn tó ń tún kọ, ó tún fóbìnrin láwọn ẹ̀tọ́ kan tó ṣe pé Islam ò fún òun náà lẹ́tọ́ pé wọn ò gbọ́dọ̀ fẹ́ ìyàwó mi lé, àyàfi pẹ̀lú fífọwọ́ sí rẹ̀. Tí ó bá fọwọ́ sí, a jẹ́ pé ìpínyà ó ṣẹlẹ̀. Tí ìpínyà bá sì ṣẹlẹ̀, ìyàwó kó dajì dúkìá ọkọ yẹn lọ. Eléyìí ó tako òfin ṣẹ̀ríà ẹ̀sìn Islam. Ṣẹ̀ríà sọ yìí pé innama at-talaqu liman akhadha bis-saq nínú hadith anabi sallallahu alayhi wa sallam. Ọkọ tó fẹ́ yàwó, òun náà ló ní agbára àti lè kọ ìyàwó rẹ̀ lẹ̀. Ṣẹ̀ríà sì tún wá sọ pé tí ọkùnrin bá fi lè kọ ìyàwó rẹ̀ sílẹ̀, kò tọ́ sí wa láti bí léèrè kí ló dé tó fi kọ̀ ọ́ lẹ̀. Kò sínú ẹ̀tọ́ wa. Kí ló dé tó fi kọ̀ ọ́ lẹ̀?
Ó fẹ́ wọnú privacy ẹlòmínú, kọ̀tọ́ lábẹ́ òfin. Tó ń ti pé wọn náà kọ̀tọ́ kọ̀kọ́ obìnrin sílẹ̀ ní kọ̀kúkọ̀. Obìnrin ò sì gbọ́dọ̀ tọrọ pé kọ́kọ́ kò ń lẹ̀, nítorí pé àdìsí anabi sallallahu alayhi wa sallam sọ pé gbogbo obìnrin yòówù tó bá fi lè tọrọ pé kọ́kọ́ kò ń lẹ̀ láì nídìí, kò ní gbóòórùn àlìjánnà. Àmọ́ Islam ó ní tí ọkùnrin bá fi lè kọ obìnrin sílẹ̀, wa matti'uhun 'ala al-musi'i qadaruhu wa 'ala al-muqtiri qadaruhu. Ẹ bùn wọn lẹ́bùn owó, ẹ dùn wọn nú pẹ̀lú ẹ̀bùn owó. Ẹni tó lówó ló di wọn bó ti ṣe lówó, ẹni tí ò ní tó nǹkan ló di wọn bí ò ti ṣe ní tó nǹkan. Eléyìí ní Islam sọ, kìí ṣe pé pín dúkìá kankan o. Níta àjọ ní bó la ṣe fẹ́ pín nàtí ìsìpá bò sí ni òfin Ọlọ́run. Ẹ̀gbọ́n tó lọ́n sọ ní yá ibadi inni haramtu dhulma ala nafsi wa ja'altuhu baynakum muharrama fala tadhalamu. Ẹ̀yin ẹrú mi, mo ṣe àbòsí ṣíṣe léèwọ̀ lórí ara mi, mo sì ṣe léèwọ̀ láàrin ẹ gbọ́dọ̀ ṣàbòsí síra yín. Tó àbòsí ni kíkẹ́ máa pín dúkìá tí wọ́n ò ní, ká máa pín pé kíni. Àbòsí náà ni pé dúkìá tá a jọ ṣiṣẹ́ rẹ̀, tá a bá jọ ṣiṣẹ́ ó yẹ kó yé. Iṣẹ́ wo ni wọ́n ṣe fọ́kọ? Ṣé nígbà tó ń tajà ìwọ ló ń lọ rajà wá ni? Ṣé nígbà tó ń ta èrè oko ìwọ ló ń bá dáko? Àmọ́ wọ́n pọ̀ kàn jẹ́yàwó lọ́dọ̀ ọkọ látìgbà tí ò ti lówó, Ọlọ́run á kádàrá pé kó padà lówó, ó wá sọ pé owó tẹ́jọ́ jìyà fún ìyá kí lọ jẹ ganan rí. Torí pé Islam ò fàbòsí. Tó bá jẹ́ pé dúkìá kan bá ń bẹ tẹ́jọ́ ní pẹ̀lọ́kọ, kò ẹsẹ̀ nídìí kódìgbà tó bá kọ́ ọ lẹ́nà kó tó kọ́ ọ lẹ̀ kì í jẹ́ tọmọ tí bàbá kọ́ mọ́ làálàá. Ó yẹ kó dá tiẹ̀ mọ̀ kó náà dá tiẹ̀ mọ̀. Àmọ́ torí pé ẹ kọ́ra yín lẹ́ẹ̀ mọ́ á pín dúkìá sí méjì, kò sínú òfin Ọlọ́run, ìyànjẹ ni. Ara burú tí man-made law tó bínú. Torí de eléyìí báyìí, kò sí dúkìá kankan tí wọ́n pín sí méjì o. Ọlọ́run ní kí wọ́n ṣe dáadáa sóbìnrin tí wọ́n kọ́ ọ lẹ̀ kí wọ́n bùn lówó. Tí ó bá sì bùn kò tún sẹ́lọ̀. Nàmbà fẹ́ ni kì í ṣe nàmbà túláàsì. Tẹ́lẹ̀ ìbá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé lágbọ́n abẹ yẹn kò sí owó kankan tóbìnrin tí wọ́n gbọ́dọ̀ fún túláàsì torí pé wọ́n kọ́ lẹ̀. Àmọ́ ń bẹ́ẹ̀ nu dáadáa tọ́lọ̀ ń fẹ́ kọ́kọ́ ṣe fún yàwó láti lè bá a fi túnú, láti lè bá a fi dín ìbànújẹ́ rẹ̀ kù. Eléyìí jẹ́ báwọn. Ìwé táwọn lèmáàmù lèmáàmù tó bá ń so igi bá ti kọ́ fún yín, Ọlọ́run fa àlùbáríkà sí. À nídìí ìwé rẹ́gísítírì yẹn. Ẹ sì tún jẹ́ oyè yín o. Gbogbo yìgì tí sẹ̀ríà bá so, kóòtù tí èsì sẹ̀ríà tí ó tu kò sí láyé. Tó bá lọ jáwé kan kàn jáwé bíi lébẹ́lì búrẹ́dì ni. Torí pé Islam ló so yìgì, bóun lẹ́lòmíì sì lè wà lè tu, kò lè tu. Tí wọ́n bá sẹ̀ríà máa ń já yìgì, àmọ́ sẹ̀ríà tó so náà ní ọjà. Gbàtọ́ yẹ pé sẹ̀ríà lè fi so, sẹ̀ríà lè já. Àmọ́ man-made law àbí baálẹ̀ kan ẹ̀ ń tanra yín jẹ ni. Àjádànù nìyẹn. Ìdí nu tó fi jẹ́ pé obìnrin mi pọ̀ nínú àwọn Yorùbá yìí tó yẹ pé ó ti wà nílé ọkọ kẹrin tí ó sì mọ̀ pé gbogbo ọmọ tó ń bí ọkọ àkọ́kọ́ ló ní wọn. Torí pé pépà lásán lọ́kàn já fún àwọn ọkọ yẹn, ó lóun ò ṣe máa ọ̀ ń tanra rẹ̀ jẹ ni. Ìsìláàmù ó kọjá bá ń ṣe ń pè. Tìrẹ ìyàwó tó ti fẹ́ nǹkan lè lọ́ bá wọn. Ẹ̀rí nísì tí obìnrin bá fẹ́ lọ tí wọ́n fẹ́ túlẹ̀, wọ́n sá ní ikú ní ọ̀yà yàwá. Ìyàwó sì ló ń fẹ́ lọ, kí ni Islam ní kó ṣe? Ó ní kó rárá rẹ̀ padà. Fala junaha alayhima fima iftadat bih. Kò sẹ́sẹ̀ lórí ọkọ, kò sẹ́sẹ̀ lórí ìyàwó, lórí owó tí ìyàwó bá san láti rárá rẹ̀ padà, yóò rárá rẹ̀ padà. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́. Ìbéèrè ẹlẹ́kejì, wọ́n láwọn lu ìyàwó àwọn. Ìgbà táwọn wá lu ìyàwó àwọn, ìyàwó àwọn lu àwọn náà padà. Ìyàwó wa tún gbéra ó dilé wọn.
Ọlọ́run ló mọ bó ṣe gbẹ́jọ́ kalẹ̀ ńlẹ̀ wọn. Wọ́n wá ránṣẹ́ pọkọ, òun náà kò sì fura. Wọ́n ní ìbéèrè alákọ̀ọ́kọ́, tó bá jẹ́ kí wọ́n jọ ní property ni, ebi mo ti sọ, tó bá jẹ́ pé jọ ní property ẹ̀ pin, kò ní ìdìpọ̀ dìbò bá kọ́ ọ lẹ̀. Kí ni túmọ̀ pé àjọ nílé tá a ní matara má tiẹ̀ kọ́kọ́ rẹ náà má tiẹ̀ torí kú ń bẹ́ ń bọ̀ báyà lọ kókó ló ní gbogbo lé. A sọ pé látòrí yàrá kìíní dórí ẹlẹ́keje tìyàwó nù, látòrí ẹlẹ́kẹjọ dórí ẹlẹ́kẹ̀ńlá títánu tọkọ, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá jọ ní nǹkan kan, kò nídìí kẹ́ ẹ máa dúró di kọ́kọ́ lẹ̀. Tẹ́ bá sì kọ́ra yín, tọ́ bá kọ́ ọ lẹ̀ àti pín dúkìá yẹn kò ṣòro, kò nídìí court, kò nídìí court, torí pé tẹ́ bá kọ́ra yín lẹ̀ kò túmọ̀ sí pé àwa gbọ́dọ̀ ríra ẹni máa gbọ́dọ̀ tún kóra ẹni lọ́nà mà. Ok, ó ti kọ́ mí lẹ̀, kò sí wàhálà. Ǹjẹ́ òní ká wá sọ̀rọ̀ bá ṣe pínlẹ̀ sọmọ kó àjọ nílé yìí. Àmọ́ tẹ́ bá jọ nílé, bó lẹ ṣe kọ dọ́kúmẹ́ǹtì ẹ̀? Torí pé ńgbà mi àwọn obìnrin wọn máa ń rí wọn mú. Wọ́n sọ pé torí pọ́kọ rẹ ni ọwọ́ àní kí wọ́n kọ ilé ló kọ ọkọ rẹ. Tó bá kọ ọ lẹ̀ tán tó jálábòsí, kò ní fẹ́ rìlíìsì iṣẹ́ àti ẹ̀. Tontoh yẹ ni pé irú léyìn kẹ́sìwé rẹ̀ wípé èèyàn méjì ló ní, lágbájá àti lágbájá. Sẹ́mi pé ńgbà mí náà wọ́n jọ kọ́lé pọ̀, nígbà tọkọ lọ fẹ́ yàwó mi, tíyàwó gbọ́ pọ́ fẹ́ yàwó mi, ó sì dáná sunlé tí wọ́n jọ kọ́ pẹ̀lú ọkọ rẹ̀ torí ìbínú. Torí de eléyìí, tó bá yẹ kó ẹjọ́ nílé ni, kò nídìí kó dúró de tó bá kọ̀. Ṣùgbọ́n béèrè tá ń béèrè tí mo bá gbọ́ yé ó ní pé tí wọ́n bá kọra wọn lẹ̀, nínú àǹfààní tí wọ́n máa rí ní rẹ́gísítírì ó ní pé dúkìá ọkọ kìí ṣe bó ṣe wà ń gbogbo ilé ayé nù tó máa lọ rẹ́gísítírì, kìí ṣe nǹkan tuntun. Ẹ̀hẹ́n, ó wà Mísírà gan pé tọkọ bá fi lè ṣèṣì kọ̀yàwó rẹ̀ lẹ̀, gbogbo dúkìá wọn pín sí méjì. Ìbáwí ni pé tó bá dijọ́ mi ó tún kó obìnrin lẹ̀. Mo rò pé yé wa, àwọn mo rò pé lọ ní béèrè ń béèrè. Ẹni tó ná ìyàwó rẹ̀ tí ìyàwó náà nà sàn, ìyàwó tí wàá lọ lé wọn, kọ̀ wá fura, wọn ni kọ́ wá ń lé wọn dípò kọ́ sọ́dẹ̀yìn oṣù kan, òun náà tí wọ́n á lọ tààràtà tí gbogbo ẹ̀ ń gbóná fẹ́lifẹ́li, wọ́n bá ra mú. Àwọn ẹ̀gbọ́n àtàbúrò ìyàwó wọ́n lù wọ́n fẹ́ pa. Gbàtà lù tán fẹ́ pa, àwọn náà ti gbàgbé kọ́kọ́ àǹtí àwọn ọkọ àbúrò àwọn nù. Àwọn bàbá màmá náà ń wòran pé ẹ lù dáadáa, bá di lọ́la yóò tún ná màmí. Tọ́ wọ́n sá parí rẹ̀. Ìyàwó wa ti wá kó wálé, ọwọ́ á ní kò sí bó ń ṣe lè pàyàwó yìí láṣẹ títún gbọ́rọ̀ sóun lẹ́nu mọ́. À wọn ò parí rẹ̀ tẹ́lẹ̀ náà, wọn ò parí rẹ̀, wọ́n kàn borí rẹ̀ má ìsàlẹ̀ eru ni. Yóò tún máa gbórí òkè àbí òní gbórí òkè, yóò gbórí òkè, wọn ò tí ì pa. Torí de eléyìí, àkọ́kọ́ ọkọ olóòtú kọ́kọ́ ṣàṣìṣe. Àwọn ìyàwó yín èkejì yín ni wọ́n, èkejì yín tẹ̀ ń bá gbé, èkejì yín tẹ̀ máa ṣe sùúrù fún. Kò síbẹ̀ sí lẹ́jọ́ máa gbé pẹ̀lú obìnrin tí ò ní níbi tó kù sí. Ẹ máa ṣe àfojúnù, àfojúfòdà, ẹ máa fi rírí sáláì, ẹ máa fi gbígbọ́ sáláì gbọ́ fáwọn ìyàwó yín, inú òjì ká lè pẹ́ fúnra yín. Sheikh Ibn Uthaymin rahimahullah wọn lọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wù wọn pé táwọn bá fẹ́ yàwó káwọn sáà máa rí dùnnú lọ́dọ̀ rẹ̀, káwọn máa rí dùnnú, káwọn máa rí bànújẹ́, kó má dá wọn láàmú kọ́. Wọn ni wọ́n ń tanra wọn jẹ ni, òdodo ni wọ́n ń tanra wọn jẹ ni. Ó lẹ́ni tó lè gbádùn ìyàwó rẹ̀ tí wọ́n sì jọ máa rí dùnnú pẹ́, òun lẹ́ni tó yẹ pé kò ní máa ka àṣìṣe ìyàwó rẹ̀ kún, kò ní máa sọ lọ́wọ́ sọ lẹ́sẹ̀, yóò rí kó ṣàṣìṣe, yóò ṣàmójúnú, yóò ṣàmójú kúrò. Ńlọ lè jí kẹ́ pẹ́ pẹ̀lú ìyàwó rẹ̀ tí dùnnú ò fi pẹ́nu lẹ́yìn.
Àmọ́ níjọ́ tẹ́ bá ti ń wò kó ṣe báyìí, ó tún ṣe báyìí, ó tún sọ báyìí, ó tún sọ báyìí, à wàhálà ó ti pọ̀ jù. Torí di eléyìí, kí wọ́n á la ṣe lọ, kí wọ́n á ṣe bọ̀ tẹ́ ń lù. Ẹ mọ̀ pé nùsùnà náà pé ara àìdá ọkùnrin ni kó lu ìyàwó rẹ̀ bí ejò àìjẹ́, kó tún wá yá kó tún ní máa bọ̀ ń bì. À kíta ni ó máa bọ̀ ń bì? Ẹni tó ti lù tó fẹ́ pa, kó tún ní kó máa bọ̀ ń bì onídìí rẹ̀. Sọ eléyìí ń bẹ́ nu àìdá tọkùnrin máa ń ṣe. Islam gbà pé kẹ́ lu ìyàwó yín, but lórí process. Ṣé ẹ ti kìlọ̀ fún? Kò gbọ́. Ẹ ti kọ̀yìn sí bí ibùsùn? Kò gbà. Kó tó wá kan lúlù. Ẹ mọ̀ kẹsẹ̀kẹsẹ̀ tọ́sẹ̀ náà ni lúlù ti bẹ̀rẹ̀. Àbí bò lẹ́yìn máa ṣe? Ṣé ẹ mọ̀ pé gbogbo ní Islam ní kẹsẹ̀ ẹ̀ ní ṣe? Ẹ kọ́kọ́ fáwọ̀ ta ló rò pọ́n bá sọ̀rọ̀? Ok, ìgbà tí wọ́n wá ṣe báwọn sọ ma pé wọn náà ti sẹ́lọ̀. So ìyàwó náà wá kó fún wọn náà. Who are you? What do you mean? Tonti pé ìyàwó náà ṣàṣìṣe o, ó ń lu ọkọ rẹ, àlìjẹ́nà rẹ ló ń lu, àlìjẹ́nà rẹ nu, iná rẹ nu. Ẹnì kan àwọn afa yìí jọ náà ẹ inú àwọn ọ̀rọ̀ làákà ìtàn sọ wọ́n ẹni tọkọ bá yọ rẹ, ìwọ lọ yọ àpò làsì. Ọmọ kó àlìjẹ́nà lọ yọ àpò làsì, àlìjẹ́nà lọ yọ orógùn sí. So torí Ànábì sallallahu alayhi wa sallam ó ní ọkọ fa innahu jannatuki wa naruki, ọ̀nà àlìjẹ́nà rẹ òní náà rẹ. Ọba jẹ́ ọmọ lórí tiẹ̀ nìkan, wọn náà ọkọ náà wọn náà wà nà tiẹ̀ sàn pé what a fucking do you take yourself to be? Sọkọ náà fucking ah, àlìjẹ́nà rẹ mà nìyẹn, àlìjẹ́nà rẹ ni wọn náà ná lọ ń gbọ́wọ́ sókè ló ń lù. Ah, ó ṣe kọ̀ dáa dùn, kọ̀ dáa dùn rárá rárá rárá. O tún wá fọ́ fìtì ẹ̀, o tún wá ń gbẹ́jọ́ ń lọ sọ fún bàbá rẹ̀, ń lọ sọ fún ìyá rẹ̀, ń lọ sọ fún àwọn fámìlì rẹ̀. Ah, ìwà rẹ̀ ọ̀dà, ìwà rẹ̀ ọ̀dà. Tọkọ bá lọ fẹjọ́ sùn àwọn fámìlì tiẹ̀, tọfẹjọ́ ìyàwó rẹ̀ sùn, tálẹ́ rò kí wọ́n support? Sẹ́bọ̀kọ wọn support? Tíyàwó náà bá lọ fẹjọ́ sùn àwọn fámìlì tiẹ̀, tá làwọn náà bá support? Ńgbà tí èsì kún wọn gbọ́n, ọmọ tí wọ́n ní kálukú náà support. Ok, fámìlì tèmi support mi, fámìlì tiẹ̀ support rẹ̀, kí ló ṣẹlẹ̀ nísìn? Bátù bẹ̀rẹ̀ nù. Tí ìbá ṣe kọ́kọ́ bá gbọ́n ju ìyàwó ńlọ, sẹ́mi kọ́ ẹ kó náà lọ sọ fáwọn fámìlì tiẹ̀ ni. Wọ́n lù mí, wọ́n fẹ́ pa mí. Sẹ́mi kọ́ àwọn fámìlì tọkọ náà kọ́, wọ́n ti rẹ́kẹ́ kalẹ̀. Ṣé bàbá ìyàwó ni ká invite ni àbí ìyàwó? Táwọn ò lè lù dáadáa. Adúpẹ́ fọlọ́npọ̀kọ yín gbọ́n dáadáa ń bẹ̀ wọ́n. Torí náà tó bá gbẹ́jọ́ lọ bá àwọn èèyàn tiẹ̀, wàláì bá tún yóò di ti gbogbo èèyàn ni. Wọn ò ṣe dáa nílé ìyàwó o, wọn ò ṣe dáa o. Àwọn ọmọ yín tó kù tí ò tí rọ́kọ, wọn ò sọ̀rọ̀ rọ́kọ o, kò ní rọrùn. Ẹ ti bà reputation yín jẹ́ o. Because irú ọ̀rọ̀ yìí nìsín, Ọlọ́run mẹ́jọ jẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ pé bí wọ́n kàn ń béèrè nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ ni. Torí tó bá jẹ́ kó ṣẹlẹ̀, akramakumullah, ẹ mọ̀ pé Yorùbá burú gan. Nísìnyí wọn afẹ́ fẹ́ àbúrò oru eléyìí, ẹ́ tó ṣetán láti jìyà. So torí di eléyìí, ẹ jẹ́ àkíyè sára o. Torí tẹ́yìn ṣe lónìí, ẹ rántí pé ẹ tún láwọn ọmọ mi. Kódà bọ́ ọmọ ti wà lé ọkọ, bí gbogbo wọn bá ti wà lé ọkọ, ewu ni lórí àwọn ọkọ wọn pé ee, àwọn tí mo fẹ́ ọmọ wọn, wọ́n mọ̀ sí báyìí fọkọ lágbájá, ẹ̀rú ọmọ bá. Torí rẹ̀ tó bá jẹ́ kó bá ti ṣẹlẹ̀, ó yẹ káwọn ẹbí ìyàwó kí wọ́n mọ gbogbo ọ̀nà tí wọ́n gbà láti lọ bẹ ọkọ yun àtàwọn èèyàn rẹ̀, tóró náà ti bọ àwọn èèyàn rẹ̀ gbọ́. Wọ́n gbọ́dọ̀ ní kìí ṣe pé nàmbà fẹ́ nàmbà túláàsì ni. Àìjẹ́ bẹ́ẹ̀ ọmọ yìí ò ní rí dùnú lé ọkọ. Ọkùnrin náà máa ń sọ̀rọ̀, ọkùnrin yẹn gbàgbé. Torí pé tíyàwó bá ṣe tó dunnú tó dunnú, àbí ìyàwó tí a ń ṣe kíní kan ń ṣe dírámà kan pé kọ́kọ́ gbà tó yàn wọ́n pé kíni ta ni ta lẹni náà, torí tiẹ̀ ọmọ lúlù táwọn fámìlì rẹ tó bá bá rẹ kó ń bì. Jojúmọ́ tí wọ́n bá wá rán létí eléyìí sẹ́yìn mọ̀ pé ìbànújẹ́ ni fún ìjókòó rẹ̀.
Ta ló da yín mọ̀ràn kẹ́ mọ́ wá lu àná bá wọn? Wọn ni ẹkùn lànà. Ṣé ẹkùn lànà bíi báwo náà rí? Àbí mùsù? Mùsù lànà jáde. Tí wọ́n bá ti fi ọmọ rẹ ó di mùsù ní, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n lé ọmọ rẹ ránṣẹ́ sí ọ. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n máa sọ pé ẹkùn lànà, ẹkùn àní mùsù mùsù mùsù. Torí tí ó bá jẹ́ wọ́n lé ọmọ rẹ ránṣẹ́, yóò ẹ ríra yín yóò sùn yín. Ó ro kíni kò ṣe jẹ́gún irọ́ lásán. So akramakumullah, kò yẹ kẹ́ ẹ lu ọkọ ọmọ yín. Ibi táyìn tí ń fẹ́ kọ́ ọmọ yín ọba dùnú pàdé nù, bàbá ọmọ ọmọ yín nù lẹ́yìn lù. History wo lẹ́ ń fẹ́ kọ́ ọmọ ọmọ yín gbọ́? Nígbà tó ọmọ yẹn bá wò sùnsùn pé àwọn àbúrò mami òun àtẹ̀gbọ́n mami òun fẹ́ rán wọn lọ Mẹ́kà, ni wọ́n á ké àwọn ta lọ fẹ́ rán lọ Mẹ́kà, ẹ bọ̀dá Mufu àǹtí táwà kìnnìkan ẹ má dán wò. Àwọn tí wọ́n lu bàbá rẹ bí ẹ ntí wọ́n bàjẹ́ wàláhì kìí ṣe kékeré. Torí téèyàn bá ń act, èyí rántí pé àwọn tí ó react wà. Torí délé wàláhì àfikún tètè bá ntó ti bàjẹ́ ǹjẹ́ kún tún ṣe wípé kọkùnrin yóò foríjì àwọn, wọ́n sì tọrọ àforíjì lọ́dọ̀ mọ̀lẹ́bí rẹ̀. Àsọkò ìlú ìyàwó ni kí ló ṣe tẹnìkan ò ṣe rí?